Mo dúpẹ́ Olúwa.
Olúwa.
Pé mo ní ọ láti máa sábà.
Mo ní ọ bàbá o.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Láti máa fọ̀rọ̀ lọ.
Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó.
Mo ìbá ti kó dànù.
A ní ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa sábà.
Mo yìn ọ́ o.
Mo yìn ọ́ o Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Mo máa gbé ọ̀gá.
Mo dúpẹ́ Olúwa.
Olúwa.
Pé mo ní ọ láti máa sábà.
Láti máa sábà.
Mo dúpẹ́ Olúwa.
Olúwa.
Pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Láti máa fọ̀rọ̀ lọ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ayé ìbá ti kẹ́rù mi sí.
Wọn ìbá ti kó dànù o.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ayé ìbá ti kẹ́rù mi dànù.
Ó mà ṣe o.
Mo yìn ọ́ Jésù pé mo ní ọ láti máa sábà.
Mo gbé ọ̀gá.
Mo yìn ọ́ Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Ọláwálé yìn ọ́ o.
Onípẹ̀dé mi.
Òun ní ọ láti máa sábà.
Bàbá Dípọ̀ ń yìn ọ́ o.
Òkun lọ́la gbé ọ̀gá. Òun ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Ó gbórúkọ rẹ̀ ga.
Torí bí ó sọ lọ́rùn lẹ́yìn rẹ̀, ayé ìbá ti kẹ́rù ẹ̀ sígbó.
Níbo ni wọ́n ò bá wà?
Bí ó sọ lọ́rùn lẹ́yìn rẹ̀ o, ayé ìbá ti kẹ́rù ẹ̀ dànù.
Wọn ìbá ti kó dànù o.
Torí náà Òkun lọ́la yìn ọ́ o, òun ní ọ láti máa sábà.
Láti máa sátọ̀.
Onípẹ̀dé yìn ọ́ o, òun ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Agbanilágbàtọ́ ni.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa sábà.
Ọláwálé yìn ọ́ o.
Mo dúpẹ́ Olúwa pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Rashidi ń gbé ọ̀gá.
Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sí.
Wọn ìbá ti kó dànù o.
Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù.
Ọpẹ́lọpẹ́ rẹ. Mo máa gbé ọ̀gá.
Mo yìn ọ́ Jésù pé mo ní ọ láti máa sábà.
Ọláwálé ń gbé ọ̀gá.
Mo yìn ọ́ Jésù pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Ṣé ni màmá jó? Ṣé ni màmá yọ̀?
Ṣé ni màmá yọ̀?
Ṣé ni wàá máa mú jó? Ṣé ni wàá gba jójó? Torọ́ Ọlọ́run ṣeun. Ṣé ni wàá máa jó? Ṣé ni wàá máa jó?
Ṣé ni wàá máa jó?
Ṣé ni wàá máa yọ̀?
Wàá máa yọ̀.
Ṣé ni wàá máa mú jó? Ṣé ni wàá gba jójó? Torọ́ Ọlọ́run ṣeun àti wípé.
Ó mú ẹ wá láyé, ó mú ẹ wá láyé, ìwọ yóò máa dúpẹ́ Ọlọ́run alààyè. Ọlọ́run alààyè tẹ́wọ́ gbọpẹ́.
Bàbá ti nomi jẹ́ ẹnu, bàbá sẹkún ẹ̀dẹ̀rín, Bàbá sọmọ tá dòfo
Ó sẹkún ẹ̀dẹ̀rín. pátápátá.
Alágbàwí yóò ṣeun yóò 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 yé.
Ó nomi jẹ́ ẹnu,
Ó ti nomi jẹ́ ẹnu.
Ó sẹ́kún ẹ̀dẹ̀rín,
Bàbá sẹkún ẹ̀dẹ̀rín o.
Ó sọmọ tá dòfo,
Pátápátá.
Alágbàwí yóò ṣeun.
Ó mà ṣe o.
Láwálé bàbá ti nomi jẹ́ ẹnu, Bàbá Fọlájìmí tí mo rí rí, Bàbá Ọládipúpọ̀ mi o, ọkọ ọmọ mi díye mọ́ báròdé.
Ó ń dúpẹ́. Ó ṣé ó ṣé o. Báwálé gbé Tẹ́lẹ̀
Aláṣẹ Radijok Nigeria Limited, ọlọ́láyé ló ní tèmi o.
Ọlọ́lá mo bá ròde.
Àbúrò Musibau mo báròdé, àbúrò Mufuliatu yé ló ní tèmi.
Ọláwálé.
Ẹ̀gbọ́n Lúgbọ́n tí mo rí rí, ẹ̀gbọ́n dáadáa yé ni wọ́n máa pè é.
Rashidi Ọláwálé.
Ọlọ́lá gbajúmọ̀ mi o, àsùngbàgbé oníkan ẹ̀, Onípẹ̀dé mi o.
Ó kí ẹ kí ẹ. Onípẹ̀dé o.
Bàbá Fọlájìmí tí mo rí rí, ọkọ Lábísí yé lọ́lọ́rọ̀ mi jọ.
Onípẹ̀dé
Ìbànújẹ́ oníkan ẹ̀,
Oníkan ẹ rárá.
Ọmọ ìgbàgbọ́ mi.
Ó ti mú mi lára dá, mo jẹ́rìí màlẹ́kà tó ń lò mí.
Ọmọ àbòsí ò dáa.
Àwọn tó ṣàbòsí àwa, gbogbo wọn ti rọ́ọ̀lù gbọ́, mo jẹ́rìí màlẹ́kà tó ń lò mí.
Ire níwájú ire lẹ́yìn ire ní tèmi.
It's good.
Ire lọ́tún ire lósì máa ríre gbà o. Èṣù ní dí mi lọ́nà ire ayọ̀ mi.
Ó dí mi lọ́nà.
Ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ mi.
Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayé mi o.
Ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi.
Ire dẹ̀.
Ire lọ́tún, ire lósì wá ríre gbà o. Èṣù ò ní díẹ̀ lọ́nà ire ayọ̀ rẹ o.
Ó dí mi lọ́wọ́ tí.
Ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayọ̀ rẹ o. Ẹ̀mí mímọ́ ló ń ṣàkóso ire ayé rẹ o.
Holy Spirit. Kúbà.
Comrade Ọláwálé mi ò lọ́lọ́lá mo bàròdé.
Bàbá nìyẹn.
Ambassador Rashidi mi o, ọmọ aláṣàkẹ́ tó dolóògbé lọ́jọ́sí.
My comrade. Godfather.
Bàbá Ọládì púpọ̀ mi o, má gbẹ́sẹ̀ lu kankan.
Bàbá o.
Bàbá Fọlájìmí tí mo rí rí ọlọ́lá mo bàròdé.
I salute. Godfather.
Ọkọ mọ́mí dí mi o, àtàtà yìí mo bàròdé.
Ọkọ mọ́mí dí.
Ẹ̀gbọ́n Rasaki tí mo rí rí ọlọ́láyé ló ní tèmi.
Salutation.
Ọmọ wọn lábẹ́ Olúmọ máa gbádùn ní tìyẹ.
Ọwọ́ méjì fẹ́yàn kan.
Bá mi tọ́jú Akeem tó ń jẹ́ chairman ọlọ́láyé ló ní tèmi.
Chairman.
Onípẹ̀dé mi o, àbúrò Fatai mi.
Fatai. Bàbá gbalagbà.
Àbúrò Musiliu mi, more blessing. Ẹ̀gbọ́n Mukaila mi dáadáa tó ń jẹ́ MKO.
Àgbàlagbà.
Ṣe borí ẹlẹ́gàn ló bàjẹ́, orí ẹlẹ́gàn ló dàrú.
Lelelelelele.
Bá mi tọ́jú Ahmed mi o, àtàtà yìí lọ́lọ́rọ̀ mi.
Amen. Ọwọ́ méjì fẹ́yàn kan.
Ẹ̀gbọ́n Adékúnlé Kazeem mi bàbá. Ẹ̀gbọ́n Lukman mi o, ẹ̀gbọ́n Aishatu mi dáadáa.
Ṣùgbọ́n spirit.
Ẹ̀gbọ́n Síkírù mi yé lóní tèmi àkàndá.
Síkírù bàbá.
Ẹ̀gbọ́n Gani mi l'Amẹ́ríkà o, yé mo bá ròde.
Gbogbo ta mẹ́ńkọ́.
Ẹ̀gbọ́n Akim mi, ẹ̀gbọ́n Fanila alájà mi.
Alájà torí Mẹ́ka.
Ẹ̀gbọ́n Basira alájà mi àtàtà. Àbúrò Musibau mi o, bá gbádùn ní tiẹ̀.
Musibau bàbá olówó.
Ọmọ wọn lábẹ́ Olúmọ, yé ni wọ́n máa pè.
Ọmọ wọn lébìkẹ́ ó jí.
Bàbá Fọlájì mi tí mo rí rí bàbá dípọ̀ mi o.
Bàbá dípọ̀ Fọlájì mi.
Ọkọ ọmọ mi dí mi àtàtà yìí, mo kí ẹ.
Láì fàyà. Màmá gbà.
Aláṣẹ Radijok Nigeria Limited, mo kí ẹ dáadáa. Ọmọ wọn lábẹ́ Olúmọ o.
Sí o. Radijok.
Ẹ bá mi pè Ọláwálé.
Ọláwálé.
Comrade Ọláwálé mi àtàtà ọmọ aláṣàkẹ́ mi o.
Láwálé Rashidi, aláṣẹ Radijok.
Bàbá Ọládì púpọ̀ tí mo bá ròde, bàbá Jimmy.
Láwálé Rashidi, aláṣẹ Radijok.
Ọkọ Lábísí tí mo bá ròde, ọkọ Bámidélé. Life wire tí mo bá ròde.
Láwálé Rashidi,
Sí o.
Aláṣẹ Radijok Nigeria Limited tó gbòde.
Láwálé Rashidi, aláṣẹ Radijok.
Ọláwálé.
Ọmọ wọn lábẹ́ Olúmọ o, ọmọ wọn lẹ́gbàá ilé.
Láwálé Rashidi, aláṣẹ
ABK Abẹ́ Olúmọ.
Onípẹ̀dé mo kí ẹ kí ẹ o, ìbànújẹ́ oníkan ẹ.
Láwálé Rashidi, aláṣẹ Radijok.
Rírí ṣe ni kó máa jẹ́ tiẹ̀, àìríṣe kó máa yà sọ́dọ̀ ẹ.
Láwálé Rashidi,
Láwálé, Láwálé, Ọláwálé mi Rashidi mi, màá gbádùn ní tiẹ̀.
Láwálé Rashidi, aláṣẹ Radijok.
Every 6th of August is about you, bàbá mi. Godfather o.
Aláṣẹ Radijok.
Ìbànújẹ́ oníkọ̀ ẹ, máa gbẹ́sẹ̀ lu kọ̀ọ̀kan.
Happy birthday.
Rashidi, aláṣẹ Radijok.
Ọjọ́ kẹfà oṣù kẹjọ lọ́jọ́ ìbí rẹ̀.
Láwálé Rashidi, aláṣẹ Radijok.
Ọláwálé, Ọláwálé, Ọláwálé mi àtàtà.
Ọlá.
Rashidi, aláṣẹ Radijok.
Ọlá.
Láwálé, Láwálé, Láwálé.